You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Yẹ kúrò Canada ní láti wá ṣe ń fi fún wọn lórí àbí. Àti Àyọ̀ká máa wọlé. Bí Bọ́lá máa wọlé, àwọn gbogbo yín la kí o, àwọn olólùdí kankan. Olùsọjí ọmọ táwọn ló ń kí. Bímbọ̀ wò pé ta ló porúkọ Bímbọ̀ yẹn tó ọ̀pá àti Bímbọ̀. Àbíkọ́ pọ̀ mi Bímbọ̀. Sọjí ọmọ táwọn ló lè pè é bẹ́ẹ̀. Wàá gba ìyá mi, good to see you, good to see you. Gbogbo wa jáde nítorí Àdùnní Abísọ́lá Badmus. Gbogbo ẹbí Gbàdàmọ́sí pátápátá, gbogbo yín la kí o. I beg you, sir. Good to see you, darling. Good to see you. Ṣayẹ, ìwọ náà wà náà wọlé tó pàtàkì dáa pé sí. Àní dààmú náírà ojú òní tiwa. Lórúkọ Abísọ́lá Àdùnní Badmus, wọ́n ní ká kọ́mọdé, ká kágbà, ká kọ́kùnrin, ká kóbìnrin o. Pàápàá jùlọ, wọ́n ní ká kí gbogbo ẹbí Gbàdàmọ́sí tó wà láàrin wa. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí, gbogbo ẹ̀dá tí ò ní fi òṣì lò gbà. Gbogbo wa ta máa fẹ̀yìntì jẹ́ wọ́n mọ́. Gbogbo wa tí iṣu ọmọ máa jiná fún wa jẹ́. Gbogbo wa tó yẹ pé arúgbó ilé wọn máa dògbó kọ́tó lọ o. Jẹ́ kí n rí ọwọ́ ọ̀tún ẹbí tó wà yẹn, aláṣeyọrí ẹ̀jẹ̀ rí dáadáa o. Aláṣeyọrí nìkan ni o. Kò gbìyànjú láti make sure kó o ṣe kí nípa jẹ́ kí ọwọ́ ẹ̀ka àjọwọ́ ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ bí mọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ báyìí lọ́wọ́ yanjú orí o. Bó ṣe máa gánú owó, tó máa gánú ọlá, tó máa gánú àìkú lọ̀rọ̀ nìyẹn, ọ̀bá máa audience. Tó máa gánú owó, tó máa gánú ọlá, tó máa gánú àìkú lọ̀rọ̀ nìyẹn. Olóríire o! Mi ò gbóhùn fúláàtì wájú máa gbọ́ sọ́ta ni mo ti gbóhùn. Jẹ́ rí ọwọ́ aláṣeyọrí ẹ̀jẹ̀ rí ọwọ́ ìlókè dáadáa. Mo ti gòkè àgùn àmì ìní fọwọ́ mi kí náírà kó àtijọ́ ẹ̀dá. Ọwọ́ tí mo nà sókè ẹ̀rẹ́ ni wọ́n fi bá mi rí ọwọ́ ẹ̀ lókè dáadáa o. Báyìí àmì bọ́lá wà báyìí. Kọ́ máa gbé ọwọ́ ẹ̀ lọ sí àyà ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, gbé ọwọ́ ẹ̀ lọ sí àyà ẹni bọ́dì. Ṣé ẹ rí nǹkan tẹ̀? Ẹ méjì ọ̀pẹ tẹ̀ ńkọ́ o. Ṣé ẹ ti rí nǹkan tẹ̀? Mo ti bá ní ká ẹ ṣe ní ká ẹ ṣe o. Ó yẹ fọwọ́ wọ àyà ẹ wálẹ̀, ẹni fọkànbalẹ̀ ara ayọ̀ ẹ dé. Ṣé ẹ ti wọ́? Ó pọ̀, ìbọ́lá ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ̀rù kan gba sísá yẹn láti fọwọ́ sí. Wọ́n wò pé àyà yìí lè díẹ̀, àyà yìí ṣòro tẹ̀ láyà nídàmú lẹ́rọ. Ìwọ olóríire tó wà mítà nífẹ̀ẹ́ wa kí náírà kó àtijọ́ pa àtọwọ́ fún rẹ. Thank you so much for there. Àpá àtọwọ́ yẹn dáadáa. Àtọwọ́ kan, ọdún kan, méjì, ọdún méjì, mẹ́ta.
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 30, 40, 100, 150, 160, 200. Àti ẹ̀ṣẹ̀ pa lọ́wọ́ ni 250. Okay, 300. Sọ́kẹ́ ni lè sọ̀rọ̀ ẹ̀ ẹ̀ lọ́wọ́ ni. Ẹ̀fẹ́ ká fi ilẹ̀ ìgbà tí wọ́n máa lọ. Ó dà o. Ojú òní ti. Thank you so much. Ọmọ rẹ máa gbẹ̀yìn gbogbo wa náà wà ní ìṣe lásán. Ọ̀túnba Afẹ́nifẹ́re Tajudeen aka Poli Akínyìn, káàbọ̀ sáàrin wa. Àjíǹde ara máa jẹ́ o. Thank you so much for being part of this event of Razatax. Ọ̀túnba Goli, good to see you. Thank you so much, sir. Thank you so much. Thank you so much. Ní àwọn èèyàn pàtàkì tá a fìwé pè o. Àwọn àgbàdo wa dáadáa. Àti àyọ̀ká ìgò ìga o. Wọ́n máa tó àyọ̀ká nígbà ilé ni o. Ìpàdé dílé. A ní ṣe lásán àní ìdààmú lẹ́nu. Once again, I would like to welcome every one of us to Alhaji Musliudeen Ọlákúnlé Olúwatóyìn Gbàdámọ́sí final burial tí ọmọ wọn Abisola Adunni Badmus tó ń ṣe agbátẹrù ẹ̀ lẹ́ni. Ọ̀gá ńlá Fújì káàbùtà. Federal government Fújì Ajíbọ́lá Àlàbí Pasuma. Ẹ máa wọlé àbí àwọn ọlọ́jọ́ tó burú. Ẹ máa wọlé ìyá. Let's humbly welcome Ricardo. A budding artist with a difference. God bless him, my brother. One of the most outstanding, one of the most celebrated. A make-believe star with a difference. You're welcome, Ricardo. Good to see you, my brother. Good to see you. Good to see you. Good to see you. We also have in the midst other top-rated make-believe stars. Tó bá ṣe ń fún wa lórúkọ, àwọn máa pè wọ́n lọ́lọ́kan ọ̀jọ̀kan. I'm going to call on the first artist that is going to perform on the stage. Olórin àkọ́kọ́. Lóòótọ́ àti lódodo, ó ní ìpèníjà ojú. Ọmọdé ni. Ṣùgbọ́n kàkà kó máa tọrọ káàkiri gbogbo títì, ó ń lo ohun tí Ọlọ́run fún un tó jẹ́ pé ògùn àmútọ̀run wá. Media 300 kẹgbẹ́ ọmọdé yìí dáadáa fún mi ni o. Let's humbly welcome on stage. Your next to perform for the next 10 minutes. I need the sum of 100,000 Láti fi tọrẹ fáwọn èèyàn, nítorí pé kì í ṣe pé nǹkan burúkú kan ló ṣẹlẹ̀ kí bàbá tó kásẹ̀ sọ. Òkú ọlọ́mọ ni ṣe ìṣètò wọn náà máa fáwọn èèyàn lẹ́nìí, ṣùgbọ́n mo fi kùnìkùn pẹ̀lú àwọn kan ní báwo ló ṣe yẹ ká ṣe. Wọ́n ní kò yẹ ká kọ̀ pé owó yẹn bẹ́ẹ̀ pé ká gbé owó yẹn lórí question ni ká tó máa fún wa lówó. Àǹtí Àyọ̀ká ti gbọ́ owó tí ń wò mí látàrí kò wò mí o. Àyọ̀ká wò mí o, kò lọ síta, ó ń lọ kiri, ó ń lọ kiri, ó ti gbọ́ owó báyìí. Àyọ̀ká, owó la máa ná crossing. Àwọn ní ká pín sí ọ̀nà márùn-ún pé ó dáwọn béèrè kan tá a máa béèrè, tá a máa pín ní 20,000 naira. Wàá gba yẹn ẹnjìníà. Ah, Ọlọ́run, ìjọba ẹnjìníà ni kò gbọ́dọ̀ rí sẹ̀kẹ̀ títí. Ọlọ́run gbọ́, kò gbọ́dọ̀ dúró dáadáa. Alẹ́ àpín sí ọ̀nà márùn-ún láti múnú gbogbo mùtúmù wà dùn. Ìbéèrè kìíní rèé tó la ₦20,000 lọ. Sísá gan wò mí pé ṣé bọ́bọ́ yìí máa kówó ilẹ̀ lóòótọ́? Ẹ jọ̀ọ́, nínú obìnrin àti ọkùnrin, ta ló like owó jù? Ta ni? Mi ò gbọ́ dáadáa, sọ̀rọ̀ sókè. Tó ẹ kó obìnrin jẹ́ rí ọwọ́ obìnrin aláṣeyọrí yẹn, obìnrin alálùbáríkà yẹn náà, obìnrin tí ò ní ṣerú ọkùnrin yẹn, jẹ́ rí ọwọ́ ẹ lókè dáadáa, jẹ́ rí dáadáa o. Ok, náà, nínú obìnrin àti ọkùnrin, ta ló mọ owó ná jù? Ta tún ni? Ẹ jẹ́ tún rí ọwọ́ obìnrin aláṣeyọrí yẹn, jẹ́ rí dáadáa. Ojú òní ti yín o, ẹ ní ṣerú ọkùnrin o. Audience, audience of honor. Nínú obìnrin àti ọkùnrin, ta ló mọ owó tọ́jú jù? Ta tún ni? Pé kówó tí a máa sinú lẹ́sìn òbí tó wọ́n máa ṣẹ́kù sí, èèyàn kan máa ń tọ́jú owó dáadáa ju èèyàn kan lọ. Ta ni o? Ṣọ́bìnrin náà ni? Ok. Ó dáa náà, nínú obìnrin àti ọkùnrin, ta ló máa ń like láti máa báyọ̀ náwó jù? Ta ni? Obìnrin náà ni o, àbọ́kùnrin ni? Ọlọ́run ti dá wọn ló. Tó bá gbé obìnrin, jẹ́ rí ọwọ́ obìnrin aláṣeyọrí, obìnrin alálùbáríkà ẹ̀dá tí ò ní ṣerú ọkùnrin, jẹ́ rí ọwọ́ ẹ̀ dáadáa, jẹ́ rí ọwọ́ ẹ̀ lókè. Òkè, wàá gba yìí, smart, wàá gba yìí. Òkè, nínú obìnrin àti ọkùnrin, ta ló yẹ kó kọ́kọ́ kọ́lé? Ṣé obìnrin náà ní? Jẹ́ tún ní ọwọ́ obìnrin aláṣeyọrí yẹn, obìnrin ló máa ń tọ̀pù báyìí torí ọlọ́wọ́ wa. Òkè, nínú obìnrin àti ọkùnrin, ta ló yẹ kó máa gbọ́ bùkátà ilé? Orí ọkùnrin yóò pé mo ń ṣe èrè abẹ́sẹ̀ bùkátà yìí kiri káyá. Owó èyí lẹ kọ́kọ́ ni, ilé èyí lẹ kọ́kọ́, gbogbo nǹkan yìí ni ó ní bùkátà láyé ọkùnrin ni. Ókè, àwọn wọlé ayé alówó alọ́lágan adàgbà àwọn dògbò àwọn fẹ́ sọdá sí tí Alhaji Musliudeen Ọlákúnlé Olúwatóyìn Gbàdámọ́sí lọ yẹn. Nínú obìnrin àti ọkùnrin, ta ló yẹ kó kọ́kọ́ kú? Ta lẹ́gbẹ̀ẹ́? Ìwọ ọkùnrin tí obìnrin bá wà lẹ́gbẹ̀ẹ́ là ní ẹ̀ṣẹ̀ lójú ó ń dẹ́ka ilé ẹ̀kọ́ ni o. Ṣáà mọ̀ pé gbogbo orin tó dáa jù, àwọn obìnrin náà máa ń kọ́ fún lórílẹ̀‐èdè yìí? Ṣáà mọ̀ pé gbogbo obìnrin tá bá ní obìnrin alálùbáríkà, àmọ̀ wọn. Smart, àwọn obìnrin ìdàkejì, àmọ̀ wọn. Mo kàn máa rí ọwọ́ àwọn obìnrin alálùbáríkà bí àwọn obìnrin bọ́lá máa rá wọn lókè ọmọ jù báyìí. Ẹ̀yin lẹ lórí. Ìyá ní wúrà iyebíye. Mi ò gbọ́. Tí a kó rèlé ẹ wicked àti gbé bàbá rèlé àti gbé bàbá rèlé. Òkúta ẹ̀ mọ́bi tó ń lọ, ẹ tí wọ́n máa rọ́ọ̀kùn iṣẹ́ ẹ tí wọ́n máa ní tó bá dọ̀rùn kò ṣèròyìn ohun ìyá kà mọ́ ṣe fún ẹ, tó bá dọ̀rùn kò ṣèròyìn. Ẹ̀rí ẹ lu ṣọ́ọ̀ṣì ẹ tẹ̀sán torí bó ti di pé ọkùnrin ní kó sọdá sọ̀rọ̀. Ladies and gentlemen, that's the first question náà. Ó dàbí pé obìnrin náà top ṣáàtì ₦10,000 bí mo fẹ́ ṣe fẹ́ pín o. Bí a bí ₦50 ló máa kà wọ́n kan wíwá ilé ní ojú òní tiwa. Ó yà jẹ́ àwọn olùbéèrè kejì. Àwọn àṣẹ lọ́lọ́kan ọ̀jọ̀kan ni. Eléyìí ọ̀rọ̀ gan o. Ta ló lè sọ òyìnbó ọ̀rọ̀ yìí fún wa? Àtàsápá mi lórí lédè òyìnbó, ₦10,000.
Mo máa ń ti ọ̀rọ̀ ẹ̀yìn òkè ẹ̀dídé kẹ́ ẹ wá sọ̀rọ̀ ni o. Ata sápá mi lórí lédè òyìnbó, ₦10,000. Ẹni bá máa dá mi náà kó máa bọ̀ wájú ẹgbẹ́ gbogbo èèyàn mọ̀ pé tó gbégbó orókèrè. Dákú ká ẹ mú ẹni tó bá máa dá tó bá máa tẹ̀lé mi láti dá mi lóòrè béèrè yẹn. Ṣọ́wọ́n lẹ́yìn tó bá dá òye. Ẹ̀dẹ̀ pé ask me sáyà ẹ̀ tí gbowó iṣẹ́ ẹ̀pẹ̀lẹ́ ti àmì rẹ̀ mọ̀ ẹ sọ̀rọ̀ ká gbọ́. Kí ni orúkọ yín first?
北汽风小这个这些啊，介绍吧，别写西风国这些啊。My name is Sunday Samuel K. A. Shango, Mr. China, Beshi.
Ẹ má bàtí ẹ má bàtí ata sápá mi lórí lédè òyìnbó kí n gbọ́.
Pepper on crash my head, Jeshi. Pepper on crash my head, Jeshi. 进货货，这些个这些是啥啊？别说话，哦，继续要道理。
Ẹni rí bó ṣe dì gan wá ti rí pé ìwọ okọ̀ ibi tí bóyá wọ́n ṣì ẹ̀gbẹ́ wá sórílẹ̀-èdè ọmọ àlè ló ṣiṣẹ́ àwọn Chinese máa wọ́n orúkọ tó wọlé ọmọ àlè kí Chinese kò lè tọ́ka tọ́ka wọn lè ṣiṣẹ́ lè ṣe kó tó lọ dé orí kó tó lọ kún orí ọmọ àlè àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Shoprite wàá gbà yìí, wàá gbà yìí, wàá gbà yìí. Shoprite ní àwọn ọlọ́jọ́ kò sí mo máa ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ní mo máa ń gbọ́ ọ̀rọ̀ ní bọ́lọ́wà bọ́lọ́wà wàá gbà yìí. Shoprite ojú òní tiẹ̀. Góòlì ẹ̀yin lẹ gbọ́wọ́ ìfún wa ká fáwọn yẹn o. Ẹ̀ẹ́dẹ̀ ní bá mi sọ̀rọ̀ tí o mi ò lè máa gbọ́rọ̀ sí lẹ́nu tí ẹ ti mọ̀ fúnra yín. Tá a bá lẹ́yìn tó gbà yẹn bóyá ká di ìbéèrè kẹta. Ìbéèrè kẹta lọ báyìí pé tá a bá ní Mr Biggs ṣẹ̀yẹ àmọ́ tí ìpawọ́ kọ̀ọ̀kan mọ̀ ẹ̀dùn tí mo trophy. Ìjọba ìjìnlẹ̀ ọmọ alẹ́ ní ṣẹ̀yẹ yìí ó ti mú trophy. Àti ìpàkọ́bọ̀ kò lè ti mú trophy. Ànábì kọ́ ṣẹ̀yẹ wọn lọ́nà dùn. First time ní máa fẹ́ lówó máa fẹ́ mi lọ́wọ́ lé mi fẹ́ wọlé o. Tó bá dẹ̀ fún mi lówó máa ṣépè fún ẹyọ mi fẹ́ wọlé o. Òun kò ṣe ń gbowó ànábì wo. Tá a bá ní Mr Biggs lédè òyìnbó, bàbá ńlá ni lédè Yorùbá. Tá a bá ní chicken lover, olólùfẹ́ adìyẹ mà ní lédè Yorùbá. Ẹ dákun, kí ni tantalizer lédè Yorùbá? ₦10,000, let's go. Mr Biggs bàbá ńlá ni lédè Yorùbá. Chicken lover, olólùfẹ́ adìyẹ ni. Ó ń gbárí sáṣẹ ọmọ àlè gbogbo ìjọ ẹ̀kọ́ fi mọ òyìnbó ọmọ ọkọ tó fi ń ṣe lẹ́yìn ìrìnàjò kò lè yẹ. Kí ni tantalizer lédè Yorùbá? 10,000 ṣe fertilizer àwọn ṣé ó rẹ̀ yìí? Tantalizer is an eatery. Mi ò sọ fertilizer o, mi ò sọ ajẹ́lẹ̀ o. Kí ni tantalizer lédè Yorùbá? Let's go there, let's go there. Díje rí ìlú kẹ́ máa gbáradì tá a bá ti ń wò lọ yẹ. Mi ò tí ì rí díje rí ìlú fúnra rẹ̀ wọ̀dà tó wọ kàbàlà níbo ni ríìlì wà báyìí? Ṣé wọ́n ní ríìlì kejì? Ríìlì nígbà tó dẹ̀ jókòó tó dẹ̀. Ẹ̀mí à tó bá wọlé ọmọ ẹjọ́ ọmọ ọmọ náà sọ ọmọ bó ṣe ń lọ ọmọ ọmọ náà ló sọ̀rọ̀ ẹ o ìwọ amúgbá òbí ẹ wà ní wọ dáadáa amúgbálẹ́gbẹ̀ẹ́ díje ríìlì wọléwọlé láti di àìsíyà ìjọba ẹnjìníà rẹ̀ tí wèrè bá ń ṣe ẹnjìníà lórílẹ̀‐èdè ìjọba wọn rẹ̀ báyọ̀ ń ṣe ẹnjìníà ìjọba wọn rẹ̀ ọlọ́ ọlọ́ bọ́dọ̀ yóò bá ń ṣe ẹnjìníà ìjọba wọn rẹ̀ jẹ́ ó yẹ ìjọba rẹ̀ ọlọ́mọ bá fọ́jú ṣe ẹnjìníà ìjọba gbogbo wọn rẹ̀ kò sí wèrè. Ṣàlàfà ó mú kí ni ju àbáyọ tó ń sùn ó ń sùn lọ́sàn-án nígbà tí màá ọlọ́mú yànjú Ṣàlàfà nìkú gbogbo ẹ̀ náà là ń rí àtẹ̀tẹ̀ polówó pé òní kò jẹ́ ṣé àwọn àna mùsùn gbogbo ẹ̀ lágbọ́ àwò ọmọ alẹ́ ẹ̀kọ́ oníkòsó owó lẹ́wọ̀n lásán jí èmi abẹ́ ẹ̀ bọ́. Sharafa the in the house. I'm ọ̀gá ńlá in the house. God bless you, Sharafa. Good to see you. Good to see you, darling. A máa ṣe ọlọ́kọ̀ ọ̀jọ̀kan báwo yẹn wọ́n bá ṣe ń dé àwọn máa ṣe àfihàn wọn. A ò bẹ́ẹ̀ nìkan jà, a ò bẹ́ẹ̀ nìkan bínú. Ẹni tá a bá tètè rántí orúkọ ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá fi orúkọ ránṣẹ́ ojú òní tiwa.
Oya DJ Bill, let's go there again, let's go there again.
Watching this video, please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.